I think Mr. Ọlọ́ba, brother yẹn, àwọn ni bíi admin brother wa Talọ́lọ́hún. Mi ò comment lórí program yín rí, mi ò dárúkọ yín rí, but mo rí program yín kan tẹ́ ṣe ní ọ̀sán yìí. Lórí program tẹ́ ṣe lọ́sàn-án yìí yẹn nìkan náà ni mo lè sì fẹ́ sọ̀rọ̀ lé openly báyìí, torí mo rí pé program tẹ́ ṣe pọ̀, but tí mo rí tí ó jẹ́ kókó tí mo lè sọ̀rọ̀ straight lórí ẹ̀, òun ni tí mo rí tẹ́ ṣe lọ́sàn-án yìí. Question kan lẹ béèrè. Nínú question kan tẹ́ béèrè yẹn, ẹ sọ̀rọ̀ nípa wípé kí ni Yorùbá ní ní plan. Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rọ̀tẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. Ẹ ní kí ni Yorùbá ní ní plan? Yorùbá wọn ò ní sọ plan wọn. Ọlọ́run má jẹ́ ká kó sí ọwọ́ ẹni tí ó ń ṣọ́ ni. Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tí a ò ṣọ́. Yorùbá ò ní sọ plan wọn, but Yorùbá ní plan. Particularly, ẹ wá dárúkọ pé ẹ gbọ́ nípa ogun Àgbẹ̀kọ̀yà nígbà tí àwọn òyìnbó kan fẹ́ máa fi ọgbọ́n ẹ̀wẹ̀ kó wọn ní ogun ní ìgbà ayé àwọn baba ńlá wa. Ẹ lẹ́ gbọ́ nípa ogun Àgbẹ̀kọ̀yà. So now, nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, point wà ń bẹ̀ o. Tá a bá ń sunkún, a máa máa ríran o. Point wà nínú ọ̀rọ̀ yẹn. I will still find a better. Bí mo ṣe ń gbọ́ kinní yẹn ni mo yọ fóònù nínú báàgì, mo lọ fún meeting kan ni, torí èmi dúró gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn tó rí oore ọ̀fẹ́ gbà fún ẹgbẹ́ tí wọ́n ń pè ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yẹn. Mi ò dẹ̀ deny ẹ̀, ẹgbẹ́ gidi ni, ó sì wà bíi ti gbà yẹn. Ẹgbẹ́ àwọn àgbàlagbà ni, kì í ṣe ẹgbẹ́ ọmọdé, kì í ṣe ẹgbẹ́ tó kàn máa dédé máa sáré sọ̀rọ̀ jàùjàù, kì í ṣe ẹgbẹ́ tó kàn máa sọ gbogbo àṣírí wọn tán, kì í ṣe ẹgbẹ́ tó máa jẹ́ kí ayé mọ̀ wípé à báyìí làwọn ṣe tó, báyìí làwọn ò ṣe tó. Wọ́n ní nǹkan kan o, Ọlọ́run nìkan náà la ní o, àtàwọn alálẹ̀ wa tó kọ ìyà yẹn fáwọn baba ńlá wa. Ó dẹ̀ ṣì wà láyé dìsín, kò yí padà. Ohun tèmi kàn ń sọ ni wípé, and ọ̀rọ̀ yìí náà kan ẹ̀yin náà sà, ẹ jẹ́ ká mọ bí a ṣe máa ṣe tó máa fi rí wa gẹ́gẹ́ bí peaceful ambassador, tí government parastatals wọ́n rí wa bí peaceful ambassador, tí àwọn onílé, àwọn àlejò wọ́n rí wa bí peaceful ambassador, tí àwọn olóṣèlú tí wọ́n rí wa bí peace ambassador, tí àwọn ọlọ́pàá rí wa bí peace ambassador, tí onílé, àlejò, àwọn ọ̀tá gan wọ́n á rí pé yes, we are peace ambassador, we are not hooligans. But kẹ́nu wá ṣọ̀kan, kọ́ má kàn rí pé àwọn ọmọ Yorùbá tó bá ti kóra wọn jọ ìṣẹ́jú 2 báyìí, wọ́n fẹ́ dà lóru. Tó bá ti kóra wọn jọ ìṣẹ́jú 2, wọ́n fẹ́ máa para wọn. Tó bá ti kóra wọn jọ ìṣẹ́jú 2, wọ́n fẹ́ máa oppress àwọn èèyàn. Tó bá ti kóra wọn lọ jọ ìṣẹ́jú 2, wọ́n fẹ́ máa ní àwọn èèyàn lára, wọ́n fẹ́ máa lo agbára tí wọ́n ní lé ẹnìkan lórí. Ìyẹn gangan ni àwa dúró fún, in particular Àgbẹ̀kọ̀yà security. Inú mi dùn gan gbà tí mo gbọ́rọ̀ yẹn pé ẹ sọ pé ẹ gbọ́ nípa ìtàn wípé àwọn baba ńlá wa jagun Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ ṣẹ́gun. Ọlọ́run tó ṣẹ́gun yẹn fún wọn sì wà láyé. Ẹ wá ń béèrè pé kí wá ní Yorùbá, pé Ọlọ́run má jẹ́ arógun bòròró, Ọlọ́run má jẹ́ àrí ti Fúlàní, Ọlọ́run má jẹ́ àrí ti Yíbò, pé kí ni plan ọmọ Yorùbá? Ṣé kìí ṣe pé àwọn ọmọ Yorùbá kàn ń jánu ṣá? Ṣé kìí ṣe pé ẹnu nìkan ni Yorùbá kàn ní bí kájàkàrà, pé Yorùbá kàn ń sùn, wọ́n kàn fẹ́ máa jí? Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá sà, kò rí bẹ́ẹ̀. Bọ̀ mo ní láti commend yín pé tí ẹ ronú dé bẹ̀ yẹn, ẹ dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde. Mo ti máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ máa ń sọ, ṣùgbọ́n ìtẹ́ sọ yìí, I have to make a point. That's why I come out as a speaker for that particular group right now, Àgbẹ̀kọ̀yà nílẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà security. Wọ́n wà o. Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa ju tiwa lọ. Ṣùgbọ́n ẹ̀wọ̀n ìgbà táwọn baba ńlá wa ṣe tiwọn, wọ́n ṣe lọ́nà tó jẹ́ wípé àti ìjọba o àti ìjòyè, anybody ni wọ́n challenge. Gbogbo ẹni tó bá ti kó fi pé àìdá ó jẹ̀bi o, àbótú jẹ̀bi o, tó bá ti kó rìn ní bèbè ìdọ̀tí báyìí, wọ́n lọ kojú ẹ̀ nìyẹn. So wọ́n ti wá sábà rí wọn bí ìgbà tó jẹ́ pé ah, wọn kì í wọn ní ìfaradà fún yàn. No, no, no. Àgbẹ̀kọ̀yà tì sí, wọ́n ní ìfaradà fún ìjọba, wọ́n ní ìfaradà fún orílẹ̀, wọ́n ní ìfaradà fàlejò. Wọ́n wá dákẹ́ gan. Ẹ mọ̀ pé ẹni tó bá dẹ̀ dákẹ́, ẹni tó bá dẹ̀ dákẹ́, ẹni tó bá dẹ̀ dákẹ́, Ọlọ́run ò ní mú wa. So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ọlọ́dẹ tẹ̀ ń wò lé ní, ọ̀pọ̀lọpọ̀ joint task force tẹ̀ ń wò lé ní, ọ̀pọ̀lọpọ̀ even Àmọ̀tẹ́kùn and many other security institutions nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, kílẹ̀ Yorùbá má bàjẹ́ náà ni wọ́n wà fún.
So torí pé ẹ ò tí rí wọn kọ́ máa pariwo hey hey hey, àbí kọ́ máa halẹ̀ mọ́ politician, àbí kọ́ máa halẹ̀ mọ́ ìjọba, àbí kọ́ máa halẹ̀ mọ́ bá, àbí máa halẹ̀ mọ́ joyè, àbí máa forí dólẹ̀, máa fẹsẹ̀ halẹ̀, máa ṣe kiri, ìyẹn ò sọ pé bóyá Àgbẹ̀kọ̀yà ò sí o. Àgbẹ̀kọ̀yà wà o. Ọlọ́run má jẹ́ arógun o. Igi inú igbó ó máa ń paradà dèèyàn o. Ewéko ilẹ̀ ó máa ń paradà di ènìyàn o. In fact, ikán tó ń rìn káàkiri ó máa ń paradà di ènìyàn o. Aṣọ máa ń lẹ̀ mọ́ ọba lára, aṣọ máa ń lẹ̀ mọ́ ìjòyè lára, aṣọ máa ń lẹ̀ mọ́ jagunjagun lára. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, ìtẹ́mi rò pé ó jẹ́ kókó jù ní wípé kó lórí dorí ẹ̀ mú, kí kálukú gbìyànjú, kí kálukú gbìyànjú kí wọ́n ṣọ́ ẹlẹ́dàá ara wọn, kí wọ́n ṣọ́ orí ara wọn, kó má gba ọ̀tá láàyè láti jẹ́ kí ogun ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Ètò ààbò, ètò láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti dáàbò bo nílé àlejò àti ẹni tí ò ń ṣọmọ Yorùbá gan tó sá wá sílẹ̀ wa nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ ṣe tán àti gbàbọ̀dè, láti dáàbò bò wọ́n ni. Torí bá bá ṣe rò sáwọn ọmọ lọ́mọ lọ́mọ ṣe rò sọmọ tiwa náà lájò. Àwọn ibìkan wà táwọn ọmọ tiwa náà máa sá lọ lájò tó jẹ́ wípé ẹni tí ò mọ̀ ọ́n náà ló máa gbà wọ́n. Àìmọye many many things tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn tí ò gbédè Yorùbá náà ló padà tún support wa. So mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n tó jẹ́ kókó jù ni pé ẹ má lérò wípé kò sí Àgbẹ̀kọ̀yà mọ́ àbí kò sí security mọ́ fúnlẹ̀ Yorùbá. Support tẹ̀yin bá rò pé ó yẹ ká ṣe, ìfọwọ́sowọ́pọ̀ tó bá yẹ ká ṣe, oníkẹ́jẹ́ ká ṣe, kọ́ má rí wa bí ẹni pé mo mọ̀ pé kanra lẹ́yìn náà fi máa ń sọ mọ́sọ̀ fọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ fi ń wòye bí ẹni pé ẹ like ìwà ipá àbí jàgídíjàgan. Mo wá ń bẹ̀ yín, mo fi medium tẹ lò yẹn, èmi náà lo medium mi láti fi bẹ̀ yín pé ẹ jẹ́ ká tú ká roko wa sínú. Wọ́n ní inú loko ẹyẹ ń gbé. Ká roko wa sí ilé, ká má ro síta. So ìjọba bàbá Tinubu àsìkò yìí á tu gbogbo wa lára, àní rí wàhálà. Ṣùgbọ́n tó bá wá wàhálà, tó bá wá ìdíwọ́, tó bá wá ìdènà, tó bá wá ìdààmú ní sáà yìí, òun ni ara máa gbóná mọ́, ilẹ̀ agbóná máa fẹ́fẹ́ agbóná mọ́ wọn. Kò jẹ́ bó ṣe jẹ́. Ire o, àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ìgbòkègbodò ọmọ adúláwọ̀. One love keep us together. Thank you for your time.